Rògbòdìyàn aáwọ̀ tí ó bẹ́ sílẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn ènìyàn ìlú Ìgànná nípínlẹ̀ Ọ̀yọ́, òkú sùn, bẹ́ẹ̀ ni wọ́n dáná sunlé. Káì, kí ló dé? Ó kéré tán, kò dín ní èèyàn 10, nínú èyí tí aláboyún kan wà nínú àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú rògbòdìyàn gbódóńrósọ náà tí ó ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn ènìyàn ìlú Ìgànná níjọba ìbílẹ̀ Ìwájọwà nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wí, ohun tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà ni kò fi bẹ́ẹ̀ yé ẹnìkan, àmọ́ nínú ìsọ ọ̀rọ̀ ẹnìkan èyí tí ó sọ pé ó jọ bí ẹni pé àwọn Fúlàní agbègbè náà ṣe ìkọlù sí àwọn ọmọ ìlú kan, èyí ló ṣokùnfà ohun tí àwọn ọmọ ìlú náà fi ṣe ìkọlù náà padà sí àwọn Fúlàní. Fúlàní kan tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ wípé púpọ̀ nínú àwọn ni àwọn kò sí ní gàá, ìyẹn àgọ́ àwọn Fúlàní, lásìkò rògbòdìyàn náà. Ó ní oníkálukú ti lọ sí ẹnu okoòwò wọn. Ó ní nígbà tí àwọn ò fi padà dé ni àwọn bá òkú àwọn ènìyàn àwọn nílẹ̀ tí wọ́n sì ti dáná sun ilégbèé àwọn. Òkìkí ìṣẹ̀lẹ̀ náà ni ó kàn dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, tí gómìnà sì lọ́ọ́ ṣàbẹ̀wò síbẹ̀. Níbẹ̀ ni gómìnà ti pa á lárọ̀wà fún àwọn ènìyàn àgbègbè náà láti gba àlàáfíà láàyè. Gómìnà Ṣèyí Mákindè wàá rọ àwọn Fúlàní tí ìṣẹ̀lẹ̀ náà kàn láti fọwọ́ wọnú kí wọ́n má ṣe gbèrò àti gbẹ̀san. Ó ní ìjọba kò ní í fi ààyè gba ẹnikẹ́ni láti lo òfin tàbí mú òfin ní ọwọ́ ara rẹ̀. Ó ní bí ohunkóhun bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ máa fi tó àwọn agbófinró ọlọ́pàá létí ni, kì í ṣe pé kí á mú òfin lọ́wọ́ ara wa. Gómìnà wàá mú dá àwọn Fúlàní àgbègbè náà lójú pé ìjọba yóò pèsè àwọn ohun èèlò amáyédẹrùn fún wọn láti mú kí ọwọ́jà àǹfààní ìjọba ó dé ọ̀dọ̀ wọn. Báyìí ni gómìnà gbé oríyìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n ti yára dìde sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì wáwọ́ wàhálà ọ̀hún bọlẹ̀ tí àlàáfíà sì padà bọ̀ sípò ní agbègbè ọ̀hún. Mákindé wàá sọ fún àwọn ènìyàn olùgbé ìlú Ìgànná láti fi ààyè gba àlàáfíà kí wọ́n má sì ṣe dá ohunkóhun tí ó dá wàhálà sílẹ̀. Ó ní ìjọba yóò ṣe ìwádìí àti ìfimúfínlẹ̀ tí ó tọ́ àti èyí tí ó yẹ lórí ìṣẹ̀lẹ̀ náà, tí ẹnikẹ́ni tí ajere ìwà ìbàjẹ́ tí ó lọ́wọ́ nínú dídá rúgúdù náà sílẹ̀ bá sí lé lórí yóò sì fojú winá òfin. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Sàbí Ìgànná ti ìlú Ìgànná, Ọba Azeez Oyèmọ́lá Soliu gbóríyìn fún Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe láti mú kí àlàáfíà ó ráàyè ní agbègbè náà. Ọba Azeez Oyèmọ́lá Soliu sọ pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ohun tí ó ba òun nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí kò sì dùn mọ́ òun nínú. Ó wáá ṣe bẹ́ẹ̀ rọ àwọn ènìyàn ìlú láti gba àlàáfíà láàyè kí wọ́n sì jìnnà sí ohun tí ó lè dá wàhálà sílẹ̀. Agbẹnusọ fún àwọn Fúlàní àgbègbè náà, Sẹ́ríkì Mahmood Yusuf, ẹni tí í ṣe sẹ́ríkì àwọn ọ̀dọ́ Fúlàní nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣe lálàyé wípé àwùjọ àwọn fẹ́ràn àlàáfíà tí àwọn kì í sì tàpá sí òfin. Ó ní rògbòdìyàn jẹ́ ohun tí ẹnikẹ́ni àwọn ò nílò, nítorí náà kí oníkálukú gba àlàáfíà láàyè. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.